Gbọ́nsẹ́ ojú olóko ló wú gbẹ̀dùgbẹ̀dù yìí. Ọ̀rọ̀ yìí ti di fáǹfà láàrin Kwara State Governor àti àwọn ọmọ Kwara o. Wọ́n láwọn ò ní gbọ́, wọ́n láwọn ò ní gbà. Èyí ló mú governor wa ní Kwara State, Governor Abdulrahman Abdulrasaq, tí wọ́n fi wá debunk fídíò tí àwọn terrorist ti claim wípé Ìlọrin ní Kwara State ni wọ́n ti kó òbítíbitì ọ̀pá fún wọn, ìyẹn ìbọn àti mọ́tò tí wọ́n fi ń ṣe iṣẹ́ terrorist, tó fi ń jí àwọn aráàlú gbé. Má gbàgbé o wípé ẹnu ọjọ́ 3 ní fídíò yẹn jáde, tá a sì rí fídíò tí àwọn terrorist yẹn sọ wípé Ìlọrin náà ti kó fún wọn, tí wọ́n sì dárúkọ máa kan tí wọ́n pè ní Ọ̀gá Victor, àbí? Ṣùgbọ́n Governor Abdulrahman Abdulrasaq of Kwara State, wọ́n ti bọ́ síta nísìn, wọ́n ti debunk fídíò yẹn. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tó sọ. Kwara State Governor Abdulrahman Abdulrazaq on Wednesday dismissed the video of suspected bandits claiming sponsorship by the state government. Speaking while declaring open the Kwara State Police Security Summit in Ilorin on Wednesday, Abdulrasaq dismissed the claim as baseless. Baseless àbí kí lè pè? Baseless. Ẹ call heavy allegation bẹ́ẹ̀ yẹn baseless. All right. Under no circumstances has the Kwara State government harbored or provided safe haven to bandits, contrary to claim being peddled in the widely circulated video, Abdulrasaq said. The governor, who was represented by his special advisor and counselor, Alhaji Sadudin Salau, Abdulrasaq said security remained a top priority for his administration, stressing that the government had continued to support security agency in the fight against crime and criminality. Ṣùgbọ́n gbogbo àlàyé tí Governor Abdulrasaq ṣe bí kò tẹ́ àwọn ará Kwara lọ́rùn o. Wọ́n ní rọ́ ni, wọ́n ní nǹkan tí àwọn terrorist yẹn sọ, àwọn gbàgbọ́ kó o lè rí. Wọ́n ti di fáǹfà níbi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí. Ṣé ẹ fẹ́ fà á já ni? Ẹ wá wo fídíò wọn.
Àwa ń sọ lọ́wọ́ tá a ti jẹ́ tán náà, wá rí mọ́tò tí wọ́n rí nílé ìtura Aládéwọlé, wọ́n wá tún rí mọ́tò ní Edo State.
Ṣé mọ́tò tí wọ́n rí lè tura lẹ́dẹ̀
Tí wọ́n Ìfẹ́lódùn, mọ́tò local government Ìfẹ́lódùn tí Honourable Fẹ́mi Yusuf ń ṣalága lọ́wọ́ ń bẹ̀.
Ṣé òun náà ló tún wà ní Auchi?
Òun náà ló wà ní Auchi. Mọ́tò yẹn wá rè, gbogbo 16 local government ní state government fún. Tẹ bá rí mọ́tò yẹn, Hilux ní, black ni wọ́n, navy black ní, navy blue ní colour yẹn, Mr Bush product ni. So every local government náà fún us pé àwọn fi ṣe àwọn support wọn fún security kìíní wọn. So tí Ìfẹ́lódùn tán rí ní ilé ìtura tán níbẹ̀ ní ń gbé Ládéwọlé ìní wọ́n tún rí ní Edo State ní Auchi. Ìgbà tí wọ́n wàá rí mọ́tò yìí, wọ́n wá àwọn tó bá ń bẹ̀, Yorùbá ni wọ́n ń sọ nífẹ̀ẹ́ lódùn, Yorùbá là ń sọ ní Kwara State. Àwọn tí wọ́n bọ́kọ̀ yìí lọ́wọ́ wọn, wọn ò sọ èdè tí ó jọ èdè àwọn ará Kwara. Wọ́n wá bèèrè lọ́wọ́ pé bílẹ̀ ti rọ́kọ̀ security pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn nínú rẹ̀. Wọ́n ní Kwara State government ló fáwọn. Iṣẹ́ wo lẹ́yìn ń ṣe tó fi jẹ́ pé irú yín ni ọkọ̀ security?
Èmi náà wo fọ́nrán. Ìjọba mo gbọ́ bó tilẹ̀ jẹ́ pé dé wọn ò kọjá gere, ṣùgbọ́n nínú tí mo gbọ́, ń gbọ́ Kwara State government, èyí tá a gbọ́ ní Ìlọrin government.
Ìlọrin government. Ẹ jẹ́ kí n sọ fún yín lénìí.
Ìlọrin government.
Ẹ jẹ́ kí n sọ fún yín lénìí, tẹ́ bá wà outside this country, tẹ́ sí ní Nàìjíríà, tẹ́ bá lẹ̀ wá láti Nàìjíríà, ìsídà kan máa béèrè lọ́wọ́ bá ń dakọ̀ Nàìjíríà, wọ́n mọ̀ ní pé sí Lagos.
Torí ológbajúgbajà.
Tẹ́ bá sọ pé Nàìjíríà, wọ́n mọ̀ ní pé sí Àbújá. That is to say pé Ìlọrin is the state capital fún Kwara State, and àwọn tí nǹkan wá wà lọ́wọ́ wọn, tẹ́ fi mọ̀ pé kìí ṣe àwọn ara wa. Tí wọ́n bá yẹ pọ̀ mọ̀ Ìfẹ́lódùn náà bọ́kọ̀ yìí lọ́wọ́ rẹ̀, yóò lọ kọ́ Kwara State government ní Kwara State government là ń ṣiṣẹ́ fún, Ìfẹ́lódùn local government là ń ṣiṣẹ́ fún. So if téèyàn ò bá lè sọ ọ̀rọ̀ tí ò lè dákọ̀ Kwara, tí ò mọ Kwara pé Tí fi ń fi Ìlọrin pé government, ẹ ti mọ̀ pé ó ní ọwọ́ àwa aráalé nínú nìyẹn.
Tó ní Ìlọrin government.
So tá a bá wá pèjọba àpapọ̀, àwọn tó lọ bá wa kó àwọn èèyàn 30 tó lé ní 8, ìjọba àpapọ̀ ló lọ gbà wọ́n lẹ̀. Àwọn tó mú àwọn èèyàn ní Edo State pẹ̀lú ọkọ̀ wa nísìn, ìjọba àpapọ̀ ló láwọn security tó mú wọn.
Torí àwọn ọmọ ológun ni.
Àwọn ọmọ ológun ló mú wọn. That is to say pé ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ Kwara, agbára wọn ò ká ọ̀rọ̀ ètò ààbò mọ́. À ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ nísìn, ààrẹ ọba àlú tó wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá àgàn àbí kí náà ń pè?
Ẹni kí ni?
Àárí ọba ìlú Ní Kwara State yìí, ní Kwara South Senatorial District, báàgà àbí kí ni pé bàbá yẹn wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí táwọn ìran rẹ̀ ò rí owó. Àwọn ìlú yẹn ò rí owó.
Odidi ọba
Odidi ọba ìlú. A rí ìran kan ní Ọ̀rà tí wọ́n mú kó ìran mẹ́rin, tí wọ́n sì ń béèrè over ₦400 million, táwọn ìran yẹn sì ń sọ pé àwọn ò mọ̀ báwọn èèyàn àwọn kú ni wọ́n wà láàyè títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ní àná àná alánà, ìlú kan bẹ tán pè ní Òrékè. Àwọn ènìyàn ń bọ̀ láti baba ńlá wọn lọ sílùú wọn, gbogbo wọn yẹn náà pa sórí títì sójú ọ̀nà. So tí nǹkan báyìí bá wá ń ṣẹlẹ̀, a ní council chairman ní gbogbo àwọn local government tá à ń sọ yìí, àwa ní state government, a ti admit pé ntọ́lọ́hún ò fún yàn ọ̀ lè sọ pọ̀ ní. So ntọ́lọ́hún ò bá sì fún yàn, á bẹ ẹni tó ní kó wá fi ràn wá lọ́wọ́ ni. Kì í ṣe dandan ni pé ẹ ẹ ẹ Malam AbdulRahman AbdulRazaq, ẹ gbọ́dọ̀ wójútùú no àdàmú wọn mọ́ tó bá yẹ pé ojútùú wà lọ́wọ́ wọn tí wọ́n lè ṣe, tí ìbá sì ṣe pé wọ́n mọ̀ sí ti ń ṣẹlẹ̀, ó yẹ ká ti rójútùú sí. Bọ̀ àwa wá fún wọn ní condition méjì. Condition àkọ́kọ́ ni pé ẹ lágbára àti ṣe gẹ́gẹ́ bíi pé olóṣèlú. Condition kejì ni pé ẹ mọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí ni. Tó bá jẹ́ pé ẹ mọ̀ sí ẹ, brother former governor Ekiti State, Ayọ̀délé Fáyọ̀sé, ẹ bọ̀bọ̀ kan bẹ, Peter Fáyọ̀sé àgbélùkọ́ máa yẹn lórí social media ló ti ń condemn Kwara State government, ló ti ń condemn Kwara State citizen pé ah, irú àsìkò wo lẹ wá nírú gómìnà báyìí? But n táwọn rò ń jọ yẹn ni táwọn rò ní pé.
Ṣé òun bá wa gbé Kwara ni?
No, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, omi lè yàn, òun náà níran níbí. Èkìtì ní neighboring state wa ní. So wọ́n sọ pé wọ́n ń kó yẹn lẹ́kìtì local government, a sì lẹ́kìtì state ẹ̀ pé àjọ share boundary ni. So bó ṣe ń ṣẹlẹ̀ yìí náà làwọn ìran kọ̀ọ̀kan tó ń gbé náà ń káàkiri bí wọ́n ti gbé wa o, àwọn owó o, wọ́n ti gbé wa àwọn owó o. So ibi tọ́rọ̀ Kwara dé, tó bá yẹ pé Kwara State government ò mọ̀ sí, ká jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n take over. Tó bá yẹ pé ìṣèjọba Malam AbdulRahman AbdulRazaq, tí wọn ò bá mọ̀ sí pé, torí sẹ́rí mímọ̀ sí wọn, yẹ kí n jẹ́ káwọn aráàlú gbọ́n sìn.
Ẹ fẹ́ lójú.
Mímọ̀ sí ni pé ìlú tí ò bá ti rọgbọ báyìí bí àwọn ẹ̀bọ̀nú nǹkan kan yẹn, owó security vote ìlú yẹn máa ń pọ̀. Tó bá jẹ́ pé ìjọba Malam AbdulRahman AbdulRazaq, wọn ò bá fẹ́ fi pípààyàn yìí, kì í ṣe pé wọ́n fẹ́ fi gbà lékún security vote sí state, kí wọ́n dákun torí tọlọ́run, kí wọ́n jẹ́ kí ìjọba àpapọ̀ take over. À ń bẹ̀ wọ́n ni o, a sọ fún wọn, ẹ mọ̀ allegation là ń fún wọn, a ní ó súnmọ́ kán mọ̀ sí, because n tó lè mú wọn mọ̀ sí ni pé bí nǹkan ṣe ń lọ tí ò rajaja yìí o, àwọn ìlú tó ti rí bẹ́ẹ̀ nílẹ̀ àríwá, owó tí ń wọ̀lú ń pọ̀ lóṣooṣù pọ̀, kán má fi aráàlú wa pawó, torí èyí tí ń wá náà tẹ́lẹ̀ ẹ̀ kúkú kó kalẹ̀ nílùú. So kán jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n take over.
Hey, ìlẹ̀kẹ̀ má já sílé, ìlẹ̀kẹ̀ má já síta, ibì kan ní ìlẹ̀kẹ̀ yìí máa já sí. Nígbà tí Governor AbdulRahman AbdulRazaq sọ wípé baseless information ní nǹkan tí àwọn terrorists yẹn sọ, ẹ jọ, ṣé ọ̀rọ̀ tó wúwo tó tó yẹn òun ni governor Kwara State ní àsìkò tí Nàìjíríà gbóná jẹnjẹn lọ́wọ́ àwọn terrorists ni wọ́n pè ní baseless? Ṣé Governor AbdulRahman AbdulRazaq, ṣé wọ́n fẹ́ sọ fún wa wípé àwọn terrorists yẹn wọ́n parọ́ mọ́ wọn ni? Wọ́n parọ́. Àná títọ́ ni àwọn bàbá wa tí wọ́n ṣe analysis tí wọ́n sọ. Èmi á support wọn. Ìdí ni wípé lóòótọ́ lóòótọ́, tó bá ti di wípé àwọn ará náà tó bá ti sọ wàláì wàláì wàláì, wọn ò parọ́, wọn ò parọ́. Tá bá dẹ̀ ní pé ká wò ó, ká tún palẹ̀ ká wò ó, ah, the same Hilux yìí, mọ́tò yìí tọ́nà bá ọ̀pọ̀lọpọ̀ ìbọn nínú bẹ̀ tí àwọn terrorists yìí tí ò rórúkọ ẹnì kankan dá yàtọ̀ fún Ọ̀gá Victor. The same Ọ̀gá Victor yìí wà lára àwọn the first time tó kọ́kọ́ lọ attack wọn ní Ìfẹ́lódùn, tí wọ́n ní wọ́n ṣe first time ní àbí second time, tí wọ́n ní àwọn vigilante jáde tó ní àwọn DSS wá bá wọn wípé kó submit ọ̀pá wọn pọ́n fẹ́ bá wọn refine ẹ̀ or something. The same Ọ̀gá Victor tí àwọn terrorists yìí mention, wọ́n ló wà lára àwọn tó gba ọ̀pá, ìyẹn ìbọn, lọ́wọ́ àwọn vigilante nígbà tó lọ attack wọn ní Ìfẹ́lódùn, tí wọ́n jẹ́ kí wọ́n rí kọ́kọ́ fi attack àwọn terrorists yẹn, tó fi pa wọ́n lápapọ̀, tó fi rí wọn ṣe léṣe tó tó yẹn. The same Ọ̀gá Victor yìí gangan gangan gangan, ó ní àwọn terrorists yìí tó dárúkọ. Tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo ẹ̀yin ará Kwara ẹ fẹ́ fọra yín mọ́, àgàgà Ìlọrin, and if it is true, Governor AbdulRahman AbdulRazaq of Kwara State, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀mí àwọn ará Kwara ṣe iyebíye lọ́wọ́ yín, without them you can never be a governor, sir.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni ọwọ́ yín mọ́, a fẹ́ rí gbogbo àwa ọmọ Nàìjíríà, both home and abroad, à ń demand, a fẹ́ rí Ọ̀gá Victor. Go and arrest Ọ̀gá Victor. Yes, the same Ọ̀gá Victor yóò wà lára àwọn tó gba ọ̀pá lọ́wọ́ àwọn bandits, tó jẹ́ kí àwọn lọ́wọ́ àwọn vigilante nígbà tó attack Ìfẹ́lódùn, tí àwọn terrorists fi pa wọ́n lọ bẹ́rẹ́bẹ́ nígbà tó ṣẹlẹ̀. The same Ọ̀gá Victor náà ni wọ́n tún repeat ní àwọn terrorists repeat. Kì í ṣe ọ̀pá ẹyọkan àbí méjì o. Ọ̀pá tí wọ́n rí inú mọ́tò yẹn, ó pọ̀ bàjẹ́. Tẹ́ bá dé gbọ́ àlàyé àwọn bàbá wa tó tún palẹ̀ yìí, wọ́n ní àwọn mọ́tò wọ̀nyí, government ló pín fún wọn káàkiri, àwọn DSS àti gbogbo wọn, láti máa fi ṣe kíni, láti lè fi ṣe iṣẹ́ tó péye láti gbógun ti àwọn terrorists. Ó ṣe jẹ́ mọ́tò tí gọ́ọ̀mẹ̀ntì gbé fún àwọn DSS, especially Ọ̀gá Victor yìí, láti lè fi pèsè ààbò tó péye fún dúkìá àti ẹ̀mí àwọn aráàlú, òun ní the same material yẹn, òun ní Ọ̀gá Victor lọ kó fún àwọn terrorists láti máa fẹ́ paráàlú. Gọ́ọ̀mẹ̀ntì kó fún wọn kó fi dáàbò bò yín, ṣùgbọ́n Ọ̀gá Victor àtàwọn Ọ̀gá Victor and co, torí kò ní jó nìkan nínú DSS níbẹ̀, wọ́n kó gbogbo kinní yẹn, instead tó fi máa protect yín, wọ́n lọ kó fún terrorist kó lè pa yín dáadáa. Ẹ jẹ́ ká demand, ẹ má jà sùn lé ọ̀rọ̀ yìí o. A demand pé kí Governor Abdulrahman, kí wọ́n make arrest Ọ̀gá Victor. Ó ti ń pọ̀jù. This is the second thing, terrible thing tá a máa gbọ́ nípa the same Ọ̀gá Victor. Àbí kílẹ̀ yín èèyàn mi sọ wípé mo sọ? Ẹ jẹ́ kí wọ́n gbé Ọ̀gá Victor jáde kó wá ṣàlàyé. Àwọn terrorist yẹn, má dismiss wọn, ẹ má lé wọn padà, ẹ má lé wọn lọ, ẹ jẹ́ kó fojú kojú báyìí. Ṣé Victor nìkan ló jẹ́ ló ń ṣiṣẹ́ nínú DSS ni? Tí òun nìkan ni DSS? Wọn ṣe dárúkọ ẹlòmíì? Ó ṣe the same Victor ìgbà yẹn, òun náà the same Victor yẹn náà tó dárúkọ nísìnyí. Definitely, 100% sure wípé Victor ti gbàbọ̀dẹ̀ fún yín ní Kwara. Òun wà lára àwọn tó ń jẹ́ kí terrorist wá kó wá pa yín. That is tí ò bá jẹ́ government ló ń lo Victor. Ṣe ráyé wọn? Ṣé you see them? Tí Governor Abdulrahman Abdulrasaq of Kwara State, tí wọ́n bá ti make arrest Ọ̀gá Victor, kí wọ́n dé interview ẹ̀, kí gbogbo àgbáyé ká gbọ́ báyìí, definitely Kwara State government is using Ọ̀gá Victor láti sponsor àwọn terrorists láti pa èèyàn ará Kwara. Ibi tí ọ̀rọ̀ yẹn, ìwọ̀nba tẹ̀mí mọ̀ bẹ́ẹ̀ tí mo lè sọ, òun ni mo ti sọ fún yín yẹn. Ìwọ̀nba tẹ̀mí rí bẹ́ẹ̀, òun ni mo ti sọ fún yín yẹn. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ o. Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san pa? Ọ̀rọ̀ orí àpèrè Àwùjalẹ̀ Ìjẹ̀bú land, ó máa ń bẹ́yìn yọ, ó máa ń bẹ́yìn yọ. Ìjọba Ogun State ti cancel gbogbo àwọn tí wọ́n ṣe pé àwọn làwọn fẹ́ díje o, any prince or princess o, ipe lásìkò yìí o, ìjọba Ogun State ti hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti gbà lọ́wọ́ Fúṣẹ̀gbùwà ruling family. Ìyẹn ní kọ́kọ́. Kwam gan tún ti wá jáde, ó ní Kwam One's Fìdípọ̀tẹ̀ ruling house move to claim stool, says Fúṣẹ̀gbùwà misses deadline. Kwam One's ruling house tó ń pè ní Fìdípọ̀tẹ̀ báyìí, wọ́n láwọn ti ṣetán láti claim orí àpèrè Àwùjalẹ̀. Ìdí ni wípé àsìkò tí Ìjẹ̀bú fún àwọn ẹbí Fúṣẹ̀gbùwà tí ó kàn láti provide ọba Àwùjalẹ̀, wọ́n ló ti kọjá. Nítorí ẹ̀, wọ́n ti shift ẹ̀ lọ sí Fìdípọ̀tẹ̀. Kwam One ló ṣe bẹ́ẹ̀ o, ló sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ a sáré kà díẹ̀. The Fidipote ruling house of Ijebu-Ode has written to the Ijebu-Ode local government area and Ogun State government to overturn the right of the eligible ruling house, Fusengbuwa, to the vacant Awujale stool. This was conveyed in a two-page letter addressed to the secretary, Ijebu Ode local government area of the state on Wednesday, a copy of which was made available to. In the letter co-signed by the head and secretary of the ruling house, Oba Tajudeen Omotayo Omobatunde Aderibigbe, the family declared its eligibility to present candidate for the vacant stool of the Awujale, citing the expiration of the statutory period allotted to the Fusengbuwa ruling house under the Ogun State Chieftaincy Law 2021 and the Awujale Chieftaincy Declaration of 1959. Ogunde o. Àwọn Fìdípọ̀tẹ̀ tí K1 ti claim pọ́n ti wá, ó dẹ̀ pọ́n ti gbà pé wọ́n wá láti Fúṣẹ̀gbúwà mọ́ báyìí. Wọ́n ní àwọn Fúṣẹ̀gbúwà wọ́n ti lose oyè ọba Awùjalẹ̀ jíjẹ́ o, according to the law àti declaration tó guide bí wọ́n ṣe máa yan the next ọba Awùjalẹ̀, wípé àsìkò tí wọ́n fún wọn tí Ìjẹ̀bú fún ẹ̀yìn Fúṣẹ̀gbúwà family wọ́n ló ti kọjá. For this reason, wọ́n ti shift the next Awùjalẹ̀, èèyàn tó máa jẹ the next ọba Awùjalẹ̀, wọ́n ti shift ẹ̀ lọ sí Fìdípọ̀tẹ̀. Mẹ́họ̀ ẹ wá wo èpè, èpè yìí pọ̀. Àwọn ọmọ Ìjẹ̀bú rọ̀jò èpè burúkú lé K1 lórí ni o. Ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ o, wá gbọ́.
Táwọn èèyàn sọ̀rọ̀ gidi pé, ah, kí ló dé, kí ló dé, kí ló, ah, wàá tún gbé lẹ́tà jáde.
Ọmọ àlè játijàti. Ó sì jẹ̀bú kọ̀yìn sí Àyìndé. Ìjẹ̀bú máa gbóná mọ́ ẹni lágbára Ọlọ́run. Ìjẹ̀bú-Òde máa gbóná mọ́ ẹ, kò ní jù fún ẹ, kò dẹ̀ ní bà fún ẹ.
Nǹkan ọgbọ́n tó ń dálẹ̀ yìí, wọ́n máa jà gan.
Wọ́n dá wàhálà lẹ́nu, wọ́n fẹ́ dá wàhálà lẹ́nu yẹn ni.
Asọ̀fà àná, Anthony asọ̀fà àná, wọ́n gbépo sọ̀ráǹdì ilé, wọ́n fẹ́ jólé ẹ̀ ní ká gbé pé pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ọlọ́run.
Ọ̀gá, ẹ ṣe ẹni yẹn.
Ẹ ṣe àyè Prince of Wales. Asọ̀fà àná, wọ́n gbépo ní bọ̀ tó sá lọ. Kò ní kúrò lálẹ́ àná. Ṣé mọ̀kàn tó ṣe ń dùn yàn, mọ̀kàn tó ṣe ń dùn yàn? Anybody ló lè gbé lóòótọ́ nǹkan tẹ́nìkan wá sọ sìn. Anybody ló lè contest fún nǹkan tó dáa, ṣóyè yín? Kò ṣe pé bóyá kó má contest, but kì í ṣe time tó fi bọ́ta kí ni wọ́n ti ń ṣe èpè ìgbésẹ̀ yìí, because bàtà Àwùjalẹ̀ kú, bó ti ṣàlàyé níbi ànáwá ìgòkè tó wọlé a ní bàtà Àwùjalẹ̀ kú 100, wọ́n ní kọ́kọ́ fi 3 months múùnù ẹ̀, ṣó ti yé yín? 3 months wọ́n kọ́kọ́ fi ṣèdárò, gbàtọ́ fi 3 months ṣe mọ́ni ẹ̀ pé ó dẹ̀ wáyà òkè Àwùjalẹ̀ tó kú náà kẹ̀rẹ́kẹ̀, wọ́n ti sọ ìdílé mẹ́ta tó kàn pé òkè ẹ̀yẹ ẹ lọ́ fa ọmọ yìí lẹ̀ o. Bàbá ti sọ tipẹ́tipẹ́ láti bíi, let's say, 5 years ago pé ẹ lọ ìdílé lágbájá, ìdílé tàmẹ̀dù lé nǹkan, ẹ lọ làkàṣègbè, ẹ lọ fa ọmọ yìí lẹ̀ o. Tó bá ti di alẹ́ ni ó máa pẹ́ kó yá òkìní kankan lè kí wọ́n lè mọ ẹni tí wọ́n ìṣ. So wọ́n dẹ̀ ti ṣe ètò yẹn, wọ́n ti ṣe òṣùwọ̀n yẹn ti ṣe.
Wọ́n máa jọba o.
So wọ́n ti wá bẹ̀rẹ̀ yẹn láti 3 months. After 3 months wọ́n fi mọ̀nà yẹn. So wọ́n dẹ̀ ti wá bẹ̀rẹ̀ yẹn láti bí over 100 days sísìn. So as of this week, which was on the I think on the second àbí nǹkan kan, wọ́n ti ní àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fà lẹ̀, wọ́n ti ṣe gbogbo àìtó, wọ́n ti ṣe gbogbo ìdílé kọ̀ọ̀kan fa èèyàn méjì méjì sílẹ̀. So wọ́n ti já àwọn kọ̀ọ̀kan kókó, ó wá kó àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yẹn. So ní àwọn kọ̀ọ̀kan kan yẹn, ẹnìkan ní òṣùwọ̀n ẹ̀ sì kún dáadáa. So ẹni kó òṣùwọ̀n ẹ̀ kún yẹn, wọ́n wá ní wọ́n ti tó bá ti wá ṣe final check pé nǹkan tuntun ṣe àìtó ní ti tradition way, pé òkè tó bá yẹ kóun náà ló tún kún lórí kẹta bẹ́ẹ̀, kó má jẹ́ pé bóyá ẹ̀ẹ̀kan péré yẹn ni tó yé yín bẹ́ẹ̀, wọ́n ti kọ́ ṣàtúnwò lórí kìíní kejì, which is like bóyá bí almost every week náà fi ń ṣe ò, pé tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ lórí kẹta òun náà ni òṣùwọ̀n ẹ̀ tún kún náà, òun náà ló máa lọ o. Ó dẹ̀ máa wọ ìpèbí ní weekend lẹ́ni ẹlú ẹ̀kẹ́ ni yẹn wọ̀ pèbí tó wáyé pé bóyá oṣù kan ní àbóyé ọjọ́ tó ń lò ní pèbí mi mọ̀, ṣó ti yé yín? So final one yẹn ló fẹ́ ṣe. Ká ní pé àtijọ́ yìí ló ti gbé lẹ́tà yẹn wá, it could have been better. Why tó ṣe jẹ́ pé ìgbà tán ti fẹ́ ṣe nǹkan tó pé ọba ti fẹ́ wọ̀ tẹ́ ẹni tó ṣe máa wọ̀ tẹ́, wá lọ gbé lẹ́tà wá pé wọ́n wà interested?
Màdàrú ni. Màdàrú ni.
Why now? So ìgbà tó wá gbé lẹ́tà yẹn wá,
Fẹ́ wọ́n pè bí.
Ẹ̀hẹ́. So lẹ́tà tó wá gbé wá yẹn ló wá jẹ́ pé wọ́n da gbogbo nǹkan tó ti ṣe láti ilẹ̀ tẹ́lẹ̀ yẹn, wọ́n wá dàrú. Wọ́n wá ní ọ̀sẹ̀ máa fi lẹ́tà tó wọ́n tó máa, but kán tó consider òun náà fún rẹ̀, wọ́n wá ń béèrè pé ó gbogbo nǹkan tó máa jẹ́ ká believe pé ọmọ ìdílé yẹn ni ẹ́ o, ìdílé Fùsẹ́gbùwà tó sọ pé ó yá lọ mú àwọn tó bá data ẹ̀, nǹkan tó back it up pé ọmọ ìdílé yẹn ni ẹ́, lọ mú wá. But àwọn fún ẹ ní, because ìjọ Friday ló yẹ kán close gbogbo chapter pé ẹ tó bá wà interested nínú ọba, bọ̀ wọ́n máa ní wọ́n wá fún ní another 3 working days, which is going to be expired on 10th of December, next week Wednesday. So gbogbo nǹkan tó ti ṣe láti jọ ẹ láti 3 months yẹn sìn, ó wá di pọ́n ti cancel ẹ̀ báyìí.
Ah, so
So
Ó tún wá jẹ́ 5 3 working days, ẹyọ 3 working days. Ṣé ṣé ìjọba ló fẹ́ lọ fi lọ múyàn ni?
Nǹkan tó jẹ́ kí inú máa
Ṣé wọ́n ṣiṣẹ́ níbi tó fi lọ múyàn ni? Èní àtọ̀lánsìn is not part of it. Ọjọ́ kan lásán gan, ó máa pè àwọn family ẹ̀ máa bọ̀. 2 hours tó bá ní family nínú ibì kan, wàá pè wọ́n, ẹ̀ máa bọ̀, wọ́n ní pé wọ́n fẹ́ rí yín. Ẹ wo, ẹ ṣé ẹ rí pé politics ti ń rùn bẹ́ẹ̀? Ọyọ ọjọ́ 5 gbáko.
Nǹkan tó jẹ́ kí inú bí àwọn èèyàn yẹn pé why tó fi jẹ́ pé now ló ẹ̀ṣẹ̀ wá ń show interest? Why tó fi jẹ́ pé now? Ká ní láti bí 100 days kan ti bẹ̀rẹ̀ yẹn ló ti bá wọn pẹ̀lú tó yé yín. Why now? Wọ́n á jẹ́ kọ́ ẹni ẹlẹ́ni fìyà kan jìyà sí kan ṣe kiri sí kiri. Wọ́n máa ń pè ní màdàrú tó yẹ kó máa wùwà màdàrú yẹn náà ni.
Wọ́n lẹ́ni tí ó jogún kógún, ìtànkítàn ni ó pa, àbí bó òde Èkìtì àti Ìjẹ̀bú ṣe papọ̀.
Àbídàgbà ni màmá mi, ọmọ orí ìtẹ́ ni.
Ní àwọn ọmọ bàbá ẹ̀.
Èmi ní bàbá yẹn gbà tó jọba.
Ló bí sórí ìtẹ́.
Èmi ló bí sí.
Sórí ìtẹ́, sọ ọmọ orí ìtẹ́ ni.
Àgbọ̀ sórí yìí.
Òun lè ń gbọ́ yẹn, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ yẹn.
Ọmọ orí ìtẹ́ ni wọ́n.
Bàbá tó bí màmá mi, ọba ni nílùú Péjú Èkìtì. Màmá mi ọmọ orí ìtẹ́ ni, Akérèdọ́lù.
Wow, this is the first time tá a máa gbọ́ nǹkan báyìí o.
Oh no.
Ẹ tẹ̀ fi kọrin rí.
Èmi á fi kọrin torí pé number one, ọ̀rọ̀ kò tí ì débẹ̀. Bàbá júwe ọmọ ẹni tí wọ́n ṣe ẹ̀rọ débẹ̀ nìyẹn. Ṣòṣe pé èmi lucky lọ́nà púpọ̀, yàtọ̀ sí pé mo jẹ́ máyégún, ọmọọba ni mí lọ́tún, ọmọọba ni mí lọ́sì. Yàtọ̀ sí mo jẹ́ olú ọmọ of Lagos, máyégún Yorùbá land. Àwọn tó bí mi ìdí
Orí oyè ni bàbá mi bí mi sí.
Bàbá tó bí màmá mi, ọba ni nílùú Péjú, orí oyè dẹ̀ náà bí màmá mi sí àgbéga.
Ṣé èsì pé olórí ọmọ ọba ti mú sóbò?
Irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe, ọmọ anífó. Irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe, ọmọ anífó. Bàmí kéwọ̀n ẹ́ ọmọ ẹ̀yẹ Olùpẹ́jú ìyókùn ọ̀dádì mi ṣáàlàní sí ìgbúrò Olùpẹ́jú ìyókùn lédè Èkìtì. Ẹ brother mi, daddy mi kéwọ̀n, ah, ṣé pápápá bẹ́ẹ̀ yẹn ni? Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn? Mo ní kí n béèrè ni o. Ẹ̀yin tẹ́ bá jọmọ Ìjẹ̀bú, tẹ́ bá gbọ́ fídíò yìí, mo nídìí yín níbi comment section. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi, mo fẹ́ learn, torí nǹkan tí K1 The Ultimate tó sọ ń sìn ni wípé oyè the next ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú sìn, wọ́n ló ti bọ́ lọ́wọ́ Fúṣẹ̀gbúwà o. Wọ́n ní Fìdípọ̀tẹ̀ ló kàn ẹ́. Wọ́n ní according to the law àti rule tó guide bọ́n ṣe máa choose the next ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, wọ́n ní nítorí àsìkò tí ẹ̀yin Ìjẹ̀bú fún àwọn Fúṣẹ̀gbúwà, tí gbogbo wa àgbáyé mọ̀ wípé Fúṣẹ̀gbúwà family, àwọn ni the next ruling house tó máa produce ọba Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Ṣùgbọ́n kéwọn wá jẹ́ kó yé wa lábẹ́ òfin àti gbogbo everything tó guide ẹ o, wọ́n ló ní iye ìgbà tí ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tẹ́ ẹ fún àwọn Fúṣẹ̀gbúwà family tó yẹ kó ti fa ọmọ òye kalẹ̀. Nítorí àsìkò tí wọ́n ti wá ń dúró yẹn tán, ọ̀rọ̀ ọmọ òye fà kalẹ̀ tí àárín wọn ògún, K1 The Ultimate wá sọ wípé according to the law àti rule tó guide throne yẹn, wọ́n ti shift ẹni tó máa the next ọba Àwùjalẹ̀, ó ti kúrò ní ìdílé Fúṣẹ̀gbúwà, ó ti shift lọ sí ìdílé Fìdípọ̀tẹ̀ ní ọ̀dọ̀ family ruling house ibi tí K1 claim páwọn ti wá. Mehọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe níjẹ̀bú nìyẹn? Ẹ ṣàlàyé. Mi ò bá tọ̀tẹ̀ wá, mi ò bá tìjà wá, àlàyé lásán ni mo bá wá bọ̀. Daddy K1, èyí Olùpẹ̀jù ọ̀run rere o, mọ́jọ kókó mọ́jẹ kò ló o. Ohun tó bá ń jẹ lájùlé ọ̀run ni kí n bá wọn jẹ o. Èyí Olùpẹ̀jù màá sún láyà olùgbàlà rẹ. Ẹ bójú wọ ẹ̀yìn kẹwàá wọn mọ́ o. Òkú ọlọ́mọ kì í sùn o. Èyí Olùpẹ̀jù lè ní mummy wọn nìyẹn. Nígbà tán grant interview, ẹ rí tí wọ́n sọ wípé ọmọ orí ìtẹ́, wọ́n ṣàǹtẹnumọ́ ọmọ orí ìtẹ́, ọmọ orí ìtẹ́, ọmọ orí ìtẹ́, ọmọ orí ìtẹ́, orí ìtẹ́, orí ìtẹ́, orí ìtẹ́, orí ìtẹ́, orí ìtẹ́ ni bàbá pọ̀. Ìpè mọ̀mọ́ o, daddy tó bí màmá àwọn nílùú Péjú, ọba ni. Ìgbà tán dẹ̀ wà lórí àpèrè ni wọ́n bí mummy wọn. Mummy wọn wá bí àwọn tó já sí wípé wọ́n lè du ipò ọba nílùú Péjú. Ìmọ̀ ṣé ọmọbìnrin máa ń jọ kí tiẹ̀ lè ṣẹlẹ̀ láyé tá a wà yìí? Ìyẹn nìyẹn. Ṣùgbọ́n Daddy K1, àti iye ọdún tẹ́ ti máa ń grant interview, tẹ́ máa ń sọ story family ti Yèyé Olùpẹ́jú, ẹ ti ṣàgbé fídíò wọn jáde, a rí wọn, àmọ́ wọn. Kí ló dé sà? Akọni ká béèrè ní kò rújú o, kò ń ṣe tọ̀tẹ̀, kò ń ṣe tìjà. Ẹ jọ, kí ló dé tá ẹ wà proud of your father? Daddy K1 The Ultimate, gbogbo àgbáyé rí wípé ẹ wà proud of your father bó ti ń wò ó mọ bẹ́ẹ̀. Father yìí, ìdílé father tẹ́ ẹ wà proud of yìí, òun lẹ fi ń claim, tẹ́ fi ń sọ pé ẹ fẹ́ fi jẹ ọba Awùjalẹ̀ yìí báyìí o. Because tó bá jẹ́ pé ẹ wà proud of your father ní lóòótọ́ àti lódodo, K1 The Ultimate, bàbá, a rí picture daddy yín rí, a gbọ́ anything nípa daddy yín yàtọ̀ fún tẹ́ bá ti fẹ́ gbogbo irú situation tó wà lẹ̀ pé ibẹ̀ ni daddy yín ti wá. Ó dá, ẹ mú picture daddy yín wá náà. Ṣebí black and white náà lò láyé ìgbà yẹn? Ok, family daddy yín ńkọ́ níjẹ̀bú? Tẹ́ ẹ bá rí picture wọn mú dání, family daddy yín, wọn ò ṣáà lè já wọn nìkan. Wọ́n ṣáà nídìí ìyá daddy yín, á nídìí ìyá, nídìí bàbá. Family daddy yín dà?
Ká lè mọ bí picture daddy yín ṣe rí. Ẹ wà bold, ẹ wà proud láti máa gbé ọ̀rọ̀ ìyá Ìlúpéjú jáde, picture, everything. Ẹ ṣe the same thing fún daddy yín, torí bàbá K1, ọ̀rọ̀ ẹ̀ ní ìtàn màní lọ́la. Ẹ mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìsìn yín, èébú ọ̀la àwọn ọmọ yín lọ́jọ́ iwájú ni o. Ah, ẹ ti ṣẹ́ṣọ́ nǹkan tí ò dáa, history burúkú fún àwọn ọmọ yín. Ẹ̀yin Ìjẹ̀bú, ẹbí kàmí dáhùn. Eléyìí ní, "Wetin this man dey find for the king position? Why are people not contented with what they have? Must he be king? You are already a strong and well-known public figure. I hope they don't start killing each other on top worldly position that they will also leave one day. Rather, I never hear say there is a deadline date on picking a king from a ruling house." Na wow. Àwọn ọmọ Ìjẹ̀bú mà ti fọ́ká síbí o. Ìjẹ̀bú lélẹ̀ kan fi kọ́ bẹ́ẹ̀ lọ́ba ní. Ṣé Ìjẹ̀bú ni? Mi rò bẹ́ẹ̀ o. Eléyìí ní, "I trust my own Remo lineage, Ṣàgámù to be precise. Ṣí dédé ìlú mẹ́ẹ̀dàrú o, ọ̀rọ̀ máa jáde, ṣó máa di kíní burúkú bọ́ ìta ṣépè wọn. Ẹ má bọ́ Ìjẹ̀bú jẹ́rẹ̀ ni o, ṣé kẹ́ ẹ mọ irú ẹ̀ ń ṣe o. Wọ́n ṣàtìtì Ìjẹ̀bú bọ̀lẹ̀ ṣá, gbogbo ẹ̀ kàn ti di wọ́wọ́wọ́wọ́ báyìí. Kọ́lọ́n kó ṣàánú ni. Àbí irú kí lè yí ọmọ anífowó ṣe ọmọ anífowó ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ. Kí ló tún fàjà láàrin bàbá wa Ládọjà, Olúbàdàn of Ìbàdàn, àti bàmí Aláàfin Ọ̀wọ́adé? Èmi rò wípé gbogbo àwọn rògbòdìyàn yìí ti kúrò. Èwo la tún rí gbọ́ yìí báyìí? Àwọn ọmọ Ìbàdàn, gbogbo mọ́gàjí Ìbàdàn àti gbogbo ọba tó ti jẹ lọ àtẹ̀yí tó fẹ́ jẹ lẹ́yìn Olúbàdàn, gbogbo wọn mà ti fohùn kó náà bá fohùn ránṣẹ́ o wípé kí Aláàfin Ọ̀wọ́adé kí wọ́n ṣọ́ ara wọn, kí wọ́n má try láti sọ wípé àwọn fẹ́ rí Ìbàdàn fín, àwọn fẹ́ máa tàpá sí Olúbàdàn, wípé kò lè jẹlẹ̀ láéláé. Kí ló ṣẹlẹ̀ o? Ìbàdàn Mọ́gàjì CC2 monarchs others warn Aláàfin against disrespecting Ládọjà. The Mọ́gàjì in Ìbàdàn land, the Central Council of Ibadan Indigene, CC2, Monarchs, Baales, the Ibadan Compound Peace Initiative, ICPI, and other prominent sons and daughters of the ancient city have cautioned the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Abimbola Owóadé, against taking Ibadan for granted. Hey, yeah. The position followed concern that arose over a sitting arrangement involving the Olubadan of Ibadan land, Oba Rashid Adewolu Ladoja, and the representatives of the Alaafin of Oyo at a recent security meeting held in Ibadan. In a statement signed by the president of Ibadan Mogajis, Mogaji Ashimiyu Ariori, and the coordinator of Ibadan Compound Peace Initiative, Mogaji Dr. Nuruddin Akande, the stakeholder maintained that Ibadan land should not be regarded as a subordinate to Oyo or any other town in Yoruba land. The group called on leaders across Yoruba land to engage the Alaafin of Oyo on the matter, adding that the peaceful disposition of the people of Ibadan should not be misinterpreted. Ibadan will never be a slave to anyone. Ibadan land has always maintained its dignity in Yoruba tradition, and this will not change. The statement highlighted Olubadan's distinguished background as a former senator, governor, and successful businessman, emphasizing that he will not be subjected to any form of ridicule. Ìbàdàn Mèsì wọn ò gọ̀ o. Wọ́n ní wọ́n organize security meeting across the Ọ̀yọ́ State ti ní Yorùbá land sìn. Gbogbo ẹ̀ tí ṣáà ti dojúrú, kò sí wàhálà, a máa bá yí bẹ́ẹ̀. Wọ́n náà organize security meeting in Ọ̀yọ́ State, in Yorùbá land, Ọ̀yọ́ State. Go iye representative Bàmí Aláàfin Ọ̀wọ́adé, òun náà ní ó ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sí Olúbàdàn bẹ́ẹ̀ tán disrespect Ìbàdàn, tí wọ́n refer sí Ìbàdàn bíi ìlú tó wà ní abẹ́ Ọ̀yọ́ town. Làwọn náà ṣe wá sọ wípé láyé, ẹ má dánwò láyé, Ọ̀yọ́ ò sí lábẹ́ Ìbàdàn, ò sí ní under Ọ̀yọ́, àwọn dá dúró gedegbe ni. Ẹ jọ̀ọ́, Bàmí Aláàfin Ọ̀wọ́adé, Gbogbo àwọn tó bá máa lọ máa represent yín ní àwọn occasions, ẹ máa bá wọn bá wa sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹni tí ọ̀wọ̀ bá tọ́ fún, ẹ jẹ́ àfún ní ọ̀wọ̀, ẹ fún lákùrẹ́, ẹ fún lóńdó, ẹ fún ní gbogbo nǹkan tó bá yẹ kán fún. Bámi Ọwọ́ Adé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí everybody wá àti Ìbàdàn, ẹ be calming down. Ẹ má jẹ́ abára wa jà, ẹ jẹ́ àgbà fúnra wa, ẹ jẹ́ àgbà fúnra wa, torí ọ̀rọ̀ yìí báyìí, tí àwọn blogger bá tún bẹ̀rẹ̀, tó bá ti ń yé sí báyìí, gbogbo àtúndì ṣe àtàyànyàn wàhálà. Kò sí nǹkan anybody wa fẹ́ tá máa gain, tá dẹ̀ lè gain láàrin kí gbogbo àwọn people ìkan máa bára wọn jà. Kò sí gain kankan bẹ́ẹ̀. And if you think because of the money lórí social media, ìwọ nu Ọlọ́run. Ẹ wò, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ à calm down o. Ẹ̀yin kábíyèsí wa, orílẹ̀-èdè ti ń bàjẹ́. Nígbà tí ẹ̀yin àgbààgbà bá ń ṣe báyìí, kí làwa ọmọ lábẹ́ yín, kí la fẹ́ ṣe? Ìjà lẹ́ni, ìjà lọ́la, disrespect lẹ́ni, supremacy battle lọ́la, kí ló dé? Ṣógun láyé ni? Tẹ́ ẹ bá fẹ́ popular, tẹ́ fẹ́ kọ́ máa jẹ orúkọ yín lẹ́nu lórí social media, ṣé pẹ̀lú nǹkan burúkú wọ̀nyí? Ẹ lọ wá nǹkan gidi ṣe ká lè máa jẹ orúkọ yín. Má gbàgbé láti bá mi ṣe ètò yìí, má sì gbàgbé láti support brand mi. Bye for now.